Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ọ̀ọ́ni Babátúndé Adéyẹyè Ẹni Ìtàn Àkàndé Ògúnwùsì ó mọ̀mọ́ mi ṣayẹyẹ ọdún 5 lórí ìtẹ́ ìyàn bàbá rẹ̀ Ọ̀jájá kejì, ọmọ ayíkítí ogun, ọmọ ẹtìrí ogun, ọmọ erin gángan lé, ọmọ erin gángan òde, ọmọ erin sàbàrà lùbàrà. Mo forí balẹ̀ forí adé, mo ṣe bàyàn àgbààgbà kó àlòtú fẹ̀. Ẹni ìtàn dé, ọmọ Ògúnwùsì, níbi ó jọba, níbi ó jọba, ìlú ọ̀rọ̀jú, níbi ó jọba, ìgbà rẹ̀ mọ̀dún. Adéyẹyè dé, ọmọ Ògúnwùsì, ó pọ́dún 5 lórí ìtẹ́ yìnyín bàbá rẹ̀. Àkàndé dé, ọmọ Ògúnwùsì, níbi ó Lẹ́yìn ìmọ̀ rẹ̀. Àkàndé lọ́mọ ayíkítí ogun, ọmọ ẹtìrí ogun, ọmọ ẹlẹ́sìn 16. Méje jẹ́ kó mẹ́jọ sáláì ríjẹ olẹ́wà lówó Ọ̀jájá fìdí ọ̀tẹ̀ jalè òkè lẹ́yìn ìmọ̀rì Ọ̀jájá kejì. Àkàndé lọ́mọ oṣù mẹ́rùn ti kó ọmọ bíọ́lá tí ń wá mẹ́ni tí kò Gẹ̀ẹ́sì mìíràn kówé ẹ̀rù ṣẹ̀gí pàwọn. Mo bá Gẹ̀ẹ́sì rè jànà, mo bá dé bóyè rè kó lé ọmọ ràró kọ́mọdí. Erin sábàrà lùbàrà ó sọ lọ́rọ̀ di sọ̀sọ̀rọ̀ gúsọ. Igun lérí lágbẹ̀bù àkàlàmàgbò lérí lápètùtù ibi kọ́ nìyẹn bá ti bá gún ló ti mí ṣe gún lóore. Ewúrẹ́ lómìjà gbọ́gbọ́ mẹ́lòmíràn ọ̀tọ̀ọ̀tọ̀ yàn lómìjẹ́ tọmọ Gẹ̀ẹ́sì dodo bíi dẹ. Ó kọ́lé òtútù ó lákọ̀tọ̀ rìnrìn sáàfin nífẹ̀ẹ́ ò dáyé. Owó bá wo lówó lómi fowó rẹ̀ ṣe. Owó bá wọ lọ́lá lómi fọlá ẹ̀ ṣe. Babátúndé fowó rẹ̀ tàbí ọba ṣe. Owó bá wọ lọ́lá lómi fọlá ẹ̀ ṣe. Babátúndé fowó rẹ̀ tàbí ọba ṣe. Àkàndé jẹ́mọ́ rẹ̀ ní àwọn yẹyẹ rẹ̀ tó bí ọlọ́mọ. Ọmọ wúrọ̀ lásẹ̀ mọ́ ní sólókè ebẹ̀ òun ni. Mo ní kọ́lá wọn dẹ̀lẹ̀ fún yèyé rẹ̀ tó ti lọ. Ọ̀ní Adéyẹyè ọmọ wúrà wọlá. Ọmọ sọjí ọ̀pá, ọ̀pá lónílé, ọ̀pá lólóko, ọ̀pá lólédè lodò, ọmọ ọ̀pá lógun ọ̀sìn, ọmọ lè lóró, ọmọ léwé bí orókè, ọmọ erígàgà àlùkàn dáró, ọmọ erígàgà àlùkàn rẹ̀ gbà sọ, ọmọ òjò kù gírì, ánúlẹ̀ lumi ṣe ni. Ọjọ́ ọ̀pá tí lẹ́jọ́ wọ́n sàlẹ̀ rọ ọ̀pá tí mi bà mí lẹ́yìn. Ọmọ alágbàlá sásọ mọ́sà kòròrò yùn. Ọmọ alágbàlá sásọ mọ́sà kòròrò ṣẹ́gi. Ọmọ alágbàlá sásọ, ọmọ alágbàlá sásọ mọ́sà kòròrò àlárí. Ọjọ́ ọ̀gbájọ́ gorókè nìrẹ̀ tí ń gùn. Iná jó nílé ilé ìlú, ọ̀gbẹ̀rì yọ̀, ọ̀gbẹ̀rì mọ́yọ̀mọ́, ọ̀gbẹ̀rì ọmọ bí apá náà kásẹ̀gì. Ẹni ìgbàjọ́ pè tí rẹ̀ sí ń pè, Àkàndé o, ìrẹsì ni màá jẹ́ kí n lè mú gbàdọ̀ lálẹ́ yín. Ọmọ rí kẹ́ẹ̀gì ìta méjì ìṣòro ọmọ lọ́tàn. Ẹni bá jẹ̀gbá alẹ́ yín tí ò bá bí àgàn ló yà, tóbìnrin bá yàgàn tó bá délé bàbá yá bí méje. Ìyá ìsọkùnrin ìrẹsì wọ́n lé mọ́yàrá èrò kọ lálẹ́ àná. Ewúrẹ́ dúdú lónílé lọ́rọ̀, àgùntàn funfun lónílé gbàjọ nígbàjọ nílòrò wọn máa lágogo dẹ. Ìyá náà rẹ̀ ò ọmọ fẹ́, ìyá dé ò ọmọge. Ìyá náà rẹ̀ ò ọmọ fẹ́ o. Ìyá náà rẹ̀ ò ọmọ fẹ́, ìyá dé ò ọmọge. Èmi kì í yín ní bèjè bèjè gbogbo ọmọ olùfẹ́ ò dáyé ọmọ adádé owó rẹ̀ mọ́. Ọ̀nìyàn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.